Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó gbá mi láago lórí ọ̀rọ̀ ọba Abíọ́dún Ògúnbọ̀ Aláṣẹlà. Mo kẹ̀dẹ̀ dúpẹ́. Gbogbo ẹ̀yin aláàfáà pẹ̀lẹ́yìn pásítọ̀, ẹ ṣeun, mo dúpẹ́, ayé ajú yín ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó ní tọ́ba Abíọ́dún bá padà gbé mọ́tò fún mi, mo lè gbà á, àtàwọn tó ní bí òṣìṣì káàdéhùn kí n jẹ̀bù rẹ̀ mọ́wọ́ lẹ́rán, kí n wá wo ohun tólúwa ó ṣe, ọba tí kì í ṣègbè òṣìkà. Òtítọ́ ni pádìyẹ ìrànà lòun tí ń jẹ́ àdéhùn, ẹnìkan ò sì lè jẹ́ gbé. Ìlérí mo ṣe fẹ́yìn lọ́balọ́ba tó pè mí ló jẹ́ ń sorin ewì apá kejì láti ṣàlàyé bóun gbogbo ti ṣe jẹ́ sétí ọmọ adarí oorun. Wọ́n ti ní bẹ́tí ò gbọ́yìn kì inú ò lè bàjẹ́, ó ti yẹ ẹja tẹ́tí gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Olóore mi lọ́ba Bíọ́dún Ògúnbọ̀ Ògùdú Ọ̀sàdì wọn ta lè dé ọgọ̀bọ̀ jẹ́ níbi ká ṣàdéhùn ká má múṣẹ nìkan ni bàbá fi sọmọ. Ikú ò sì ní jẹ́ kó jẹyọ̀ kó sì pa ní. Àjànàkú Akéwì kì í sabara mọ́ọ̀rẹ́ jẹ́ ẹ̀dá. Mo ní bẹ́yẹ bá ṣe fò láó sì ṣe jù kò sáfẹ́fẹ́. Bá ara ẹni tí ń ṣeré tọ́mọ aráyé níbi ní í ṣe mebí ẹ̀sán wà. Mo ní tá a bá ń sọ ń pa akéwì kan àrà tó lè kí ọba Abíọ́dún Aláṣẹlà délédélé, ọ̀kan ṣoṣo lèmi Àjànàkú Akéwì jẹ́ fọba Abíọ́dún. Kò sì sẹ́ni ó lè mèdè àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ rẹ̀ lọ́wọ́. Àtòrin ewì ẹ̀fẹ̀ tó fi dórí ìtọ́ lọ́jọ́ ìbí, Àjànàkú Akéwì ní ṣiṣẹ́ fọba Abíọ́dún látọdún gbọ́ọ́rọ́. Ẹ lọ, ẹ lọ sórí péèjì mi Àjànàkú, ẹ lọ, ẹ lọ járó Akéwì ń bẹ̀. Òtítọ́ o, ìjà ló dé lórí dòwe. Ọba Abíọ́dún Aláṣẹlà ò sí nínú ọba tọ́mọ ènìyàn ń rí fín. Àtọ́ba tẹ́lẹ̀ lọ́ba Abíọ́dún kí bàbá tó jẹ lọ́ba. Kékeré àdéhùn kan ò sí o. Ẹ sọ fọ́ba Abíọ́dún kó dá mi lóhùn lásìkò. Gbogbo ẹ̀yin ọba etí ọ̀sà, ẹ bá mi pé ọba Abíọ́dún Ògúnbọ̀ ṣàkíyèsí. His Royal Majesty Ọba Saheed Ẹlẹ́gùṣì, ẹ bá mi sọ fọ́ba àlú Ọ̀gọ̀ǹbọ̀ kó dá mi lóhùn, ọjọ́ ń lọ. Ọba Adésínà Kazeem, the Oṣobia of Makun Omi, ẹ̀ràn ọba Aláṣẹlà létí nínú ìpàdé lọ́balọ́ba. Ọba Lákòwẹ́, Ọba Akeem, ọba ẹlẹ́yinjú àánú, ọba Ẹlẹ́mọ̀rọ̀ ńkọ́, ṣé bàbá ń bẹ lálàáfíà ara? His Royal Majesty Ọba Isa Tohib Abídèmí Oyèdélé, the first Onímẹ̀dú of Orímẹ̀dú land, ẹ bá mi gbába Abíọ́dún láago. His Royal Majesty Ọba Odùgbẹ̀sán of Ìbẹ̀jù, ẹ sọ fọ́ba Abíọ́dún pẹ́ni tó gbẹ́dìẹ òtòsí ti gbé ta láròká. Ẹ sọ fọ́ba Ọláyẹmí Lukman Ògúntìmílẹ́yìn one, ọba Arárọ̀mí Ìbẹ̀jù. Ṣé ẹ fẹ́ gbọ́ o? Ọba Abíọ́dún Ògúnbọ̀ Aláṣẹlà ṣe fálára, ó ṣe fàjèrò, ó ṣe fọwọ́rọ̀gùn àga, gbogbo àgbáyé ló gbọ́. Ẹ gbọ́ná, ṣé wọ́n ní kémi Àjànàkú Akéwì òun mọ́jayé ọlọ́ba ni? Mo tiẹ̀ tó ń bọ́ bá a sọ pé bí ṣe second hand Nigeria used car, Àjànàkú Akéwì ò mind. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mo ṣèrántí pọ́ba aláyélúwà ọba Arímọ̀rọ̀ tí ń bẹ níbẹ̀ jù Lẹ́kí ló fà mí lé ọba Abíọ́dún Aláṣẹlà lọ́wọ́. Ó sì ti lé lọ́dún bíi 10 tá a jíjọ ń sojúṣe bàbá sọ́mọ. Baálẹ̀ ọkọ̀ ìlú ni wọ́n ń gbà yẹn. Ọ̀rọ̀ ló dé tó wá fogun mokomoro, kì í sọ̀rọ̀ ọ̀tẹ̀. Àkọ́kọ́ orin ewì tí mo bá wọn ṣe ni bí akọni ọdẹ Ògùdú Ọ̀sádì lẹ́ni tó wá láti Ṣakí ṣe tẹ̀lú Ọ̀gọ̀ǹbọ̀dọ̀. Gbogbo ayé ló gbọ́ ń gbà yẹn. Ó lé ní rédíò station 6 tó gbé. Gbogbo ìkósọrúra, gbogbo ẹni ó gbọ́ ló kan sára ṣiṣẹ́ ọpọlọ. Ọba Abíọ́dún dá a lọ́ba, a sì máa pín odidi livestock fún wọn láàrin ìlú tọdún bá dé. Àtọ́nífà pẹ̀lú pásítọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe pitimu ni wọ́n ń kún níwájú ilé ọba. Ọba Aláṣẹlà kì í fojú panirẹ́, bẹ́ẹ̀ ni kì í kóyàn ọmọnìyàn kéré. Ṣé ká má parọ́, ọba Abíọ́dún Ògúnbọ̀ Aláṣẹlà dára pọ̀, ó ṣènìyàn. Òtítọ́ o, adára mákùsíbì kan ò sí. Ẹ bá mi bọba Abíọ́dún Aláṣẹlà pèsè rọ́ nípa àlọ́rọ̀ àjọsọ. Tó bá nírọ́ ni ẹ sọ pé kó sọ síta. Ó lé lódìdí wákàtí 3.5 tèmi àtọba fi wọyẹ̀wù lọ ṣàpérò. Àjànàkú, ohun tí ń ṣe mí ní kàyéfì rèé o. Ṣé tá a bá jẹ lọ́ba tó lè gbà wá rere tá a mọ̀ ní mọ́ nígbà tí ò tí ì gorí àpèrè ṣá? Ọmọ ọkọ ìlú Ọ̀gọ̀bọ̀ kan ń bẹ tí mo forúkọ bò ní àṣírí. Ọdún tó lọ ló ṣèlérí láti gbẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ ọba Abíọ́dún.
Gbogbo ètò ló sì ti tò láti mú mi yọjú sí bàbá. Àfìgbà tí mo wọ̀lú Èkó láti láàwí pa fóònù. Àtìgbà yẹn sì lọ́ba Abíọ́dún ti block nọ́mbà mi. Ojú ayé lẹ rí yẹn. Odidi ọjọ́ 3 ni mo fi wà nínú òtẹ́ẹ̀lì tí ń bẹ ní Jákàndé nílùú Àjà. Kò yanilẹ́nu pòun tá a fọn sí fèrè ń ní bọ̀dá fọ̀. Àjànàkú ibi àwa ń lọ ládé yìí o. Tọ́ba Abíọ́dún ò bá lè sí káàdéhùn mọ́tò, ó sì yẹ ó lè sanwó gbogbo iṣẹ́ agbéṣe fún wọn láti gbà yí wáṣá. Odidi 1,000 copy CD lórí ewì tí mo dá nìkan kó lọ sáàfin tọ́ba Abíọ́dún ní kí n ṣe nígbà tó jẹ lọ́ba. Iṣẹ́ tó wé òdín ní ₦6 million ni mo ṣe fún bàbá ń gbà yẹn. Bóyá ni mo fi rí 700,000 gbà ń bẹ̀. Ògùdú ọ̀sádì ẹ bọ́ra òjò ògùn ò jẹ́ alágbára kẹ́kùn má yọ̀wò ọmọ òjò wúlé àwòlúmọ̀ ọmọ apẹ̀dẹ̀kẹ́yí jẹun òwéré nílé òkò lọ́jà ọmọ etílù àláàgbọ́n ọmọ òjò ló dé la mórí ìyàwó bọ̀kẹ́ òjò dátán orí ìyàwó ò dúró mọ́ ọmọ ògbòrògòdò gbòrògòdò létí o ọmọ orò ń jẹun orò ń kùn yànmùyànmù ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ Saki ògún òrọ́kẹ́ àgbẹ̀dẹ òrọ́ bàbà ọmọ òkè kan gùlùtù tí ń bẹ nínú igbó àṣàbàrí ọmọ igbó rúrúrú tí wọ́n fi ń bológun ológun ò ní sáré ìran àṣàbàrí ò ní kọjá tó bá dọjọ́ eré wọn ní ẹ sáré tètè ẹ lọ pa lásàbàrí tó bá dọjọ́ ọjà wọn ní ẹ lọ pológun àgbò dúdú ni wọ́n fi ń bàṣàbàrí nílé bàbá tó bí ọlọ́mọ ewúrẹ́ ni wọ́n fi ń bológun. Ẹ dákun ẹ sọ fún bàbá o kó lọ sí káàdéhùn. Ẹ lè lọ láìkí péèjì mi Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé ó ti yẹ ẹja lọ pàdé mbẹ̀ 09068201692 lẹ́ẹ̀kan sí 09068201692. Tó oyin ṣetán oyin ń lọ nú kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́ sí. Mo lémi Àjànàkú mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà